حبيبا.
يا ربنا يا إلهي.
لا شيخنا تاج علمي.
يا ربنا يا إلهي.
يوم يقوم الحساب.
يا ربنا يا إلهي.
واغفر لعبد الرحيم.
يا ربنا يا إلهي.
Oníwàásí àgbáyé.
يا ربنا يا إلهي.
وارحمه أنت رحيم.
يا ربنا يا إلهي.
يوم يقوم الحساب.
يا ربنا يا إلهي.
واغفر لعبد الإله.
يا ربنا يا إلهي.
سلطان مفسرين.
يا ربنا يا إلهي.
حفيد الشيخ كمالي.
يا ربنا يا إلهي.
يوم يقوم الحساب.
يا ربنا يا إلهي.
لا تنسى شيخي صفية.
يا ربنا يا إلهي.
جميع آل كمالي.
يا ربنا يا إلهي.
أنصاره وطلابا.
يا ربنا يا إلهي.
يوم يقوم الحساب.
يا ربنا يا إلهي.
فذاك كل دعاتي.
يا ربنا يا إلهي.
من قد مضى أجمعين.
يا ربنا يا إلهي.
وكل أهل هداية.
يا ربنا يا إلهي.
يوم يقوم الحساب.
يا ربنا يا إلهي.
ألحقهم يا إلهي.
يا ربنا يا إلهي.
في زمرة المرسلين.
يا ربنا يا إلهي.
وكل أهل الهداية.
يا ربنا يا إلهي.
يوم يقوم الحساب.
يا ربنا يا إلهي.
يا ربنا يا إلهي.
يا ربنا يا إلهي.
مولاي علي عقود الناس ولا سدى. دمر معيشتهم والروح والجسد. ومن أراد بأن أصحاب دون جزاء.
Ìta bàbá wa.
اجعل له في الشؤون دائما نكدا.
Bá a bá lọ bòmíì, a máa tààrà yín. Àmọ́dé mọ̀ wọn ara rẹ̀ la wáyé.
أكرمكم الله.
Ńgbò sí pé gbogbo ohun tá a mọ̀ náà lẹ́yìn náà láti gbé e. Ọlọ́run tó wá sẹ́yìn bàbá wa lájà gbà mẹ́ ń jòkó. Mo sọ fún àfa yàyà, mo ní mọ̀jẹ̀ mi ò wá sí wá sí. Wọ́n bá ń náwó kémi náà máa náwó ni. Ó ní kí n wá sí wá sí. Bàbá wa lájà gbà.
الله حياته.
Ọlọ́run wọlé àná tánà ọ̀bàjẹ́. Ọlọ́run wọlé bàbá àtàná, bàbá àgbà lọ́run lọ́run, bàbá wà lájẹ́ àgbà nù. Ọba tí òjé tó ọ dàrú mọ́ bàbá lọ́wọ́ títí wọ́n fi ní wọn Ọlọ́run mo dé. Ọlọ́run oníjọ́ dàrú mẹ́yìn náà lọ́wọ́.
آمين.
Ọ̀làdá ilaha illallah.
آمين.
Lára wà níyì Ọlọ́run tẹ́ ti jáde.
Àmín.
Ẹ bá wo orígun mẹ́rẹ̀ẹ̀rin Ìlọrin yìí. Awọ àárí kárẹ́ nìkan tó gbé bàbá ṣàìdá sí mi. Àárí kọ́lá láàrin àwọn aláàfáà kò sẹ́ni tó lè sọ balaji àgbà sí báyìí fáwọn láì dáa. Alájà àgbà ṣe báyìí fún mi tọ́ yà wí, bàbá ṣe dáadáa fún mi yà wí.
Allah.
Bàbá alájà àgbà tòní, Ọlọ́run bá yín ṣe níbi ọmọ kan gbá lọ́lọ́run ní ẹgbàá jáde wá sáyé. Ọlọ́run ní jẹ́ dọ̀tí.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Ọlọ́run tó wá ṣe dandan fún bàbá wa làájí àgbà tòní tí wọn ò fi yàtọ̀ sí bàbá wa làájí àgbà. Kí ni nǹkan náà? Àwọn ní ìfẹ́ gidigbo, wọn ìfẹ́ jàgídíjàgan. Àwọn kankan bẹ tó yẹ ká ṣe jàgídíjàgan, àwọn ni wọn ò jẹ. Wọn ní rárá, bẹ́ẹ̀ ni a lè jọra wa. Bọ́mọ kéwú bá jẹ́ bẹ́ẹ̀ wà wájú àfa àà ẹ̀ wọn ò lè jọra wọn. Bẹ́ẹ̀ bá ti ń gbé eléyìí mọ kéwú, wọ́n tún wá ní à kọ́dà olùkọ́ mọ kéwú lòun lọ.
Allah.
Bẹ́ẹ̀ ti máa tó bọ́ọ̀nù. Gbogbo wa ká máa wá dákẹ́. Ànábì Nuhu wò báyìí sáà. Ńgbà tó wò tí ọmọ ní ìyá mi bá mókò ńlẹ̀. Ìyá wa ṣe kọ́ fẹ́ fi òkò sí é ni ìyá bá mókò ńlẹ̀ báyìí. Ọba fọmọ. Ọmọ sì wu Ànábì Nuhu sọ̀sọ̀sọ̀. Ó sì lẹ́ mọ́ pa. Ànábì Nuhu ní èmi ṣe wọ́n mọ̀. Rabbi la tazar ala al-ardi min al-kafirina dayyara innaka in tazarhum yudillu ibadaka wa la yalidu illa fajiran kafara. Ẹ wà níbi nù. Ó lè wọlé àkàmì pẹ̀lú Ọlọ́run bá ń fọ̀nà mọ̀ wọn wọn ò mọ̀ ní mú eléyìí ọmọ bọ́wọ̀ bá bọ̀ ìyá rẹ̀ gbọ́dọ̀ mọ̀. Wọ́n lálà sí wọn. Ọlọ́run bá lálà sí wọn. Etí ò ní jẹ́ ká nẹ́bí lu orí pẹ̀sẹ̀ jáde kí á mọ̀ lọ. Ẹ bá wà lọ bá pé tèmi dákun òní lè yá à ẹ máa lọ tèmi náà ń bẹ lọ́rùn mi. Mo ní kọ́ lọ́wọ́ pa ayé rẹ̀. Kí ni òní jà nẹ́bí Mùsá orí pẹ̀sẹ̀ jáde kí á mọ̀? Ànẹ́bí Mùsá.
Alayhi salatu wassalam.
Kí ni òní jẹ́ orí pẹ̀sẹ̀ látara fìyàwó náà ni? Ah, yóò kí mi tí mo sípèlé yẹn ẹ̀ńtọ́ yẹ kí n fọ̀nà mọ̀ mú nù ú. Ọlọ́run tún sọ fún mi nígbà tí ń lọ pé bẹ́ẹ̀ bá débẹ̀ fàkúlà làwù
Qawlan shadida.
Làyínà ọ̀rọ̀ tó rọ̀ ẹ rìspẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ bá déwájú ẹ̀ ẹ wọ lọ́hùn. Ọlọ́run tún pé kí wọ́n rìspẹ́tì ọ̀tá wọn. Ṣé ẹ rí bí àbá wà láyé àgbà bí wọ́n ju ànábì pọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bẹ́ẹ̀ bá débẹ̀ fàkúlà Ọlọ́run wa mú wa ń bọ̀ sí pé Haruna àti Musa ni. Ọlọ́run ní bọ́bá yìí pé Haruna, bọ́bá yìí pé Musa nìkan ni fàkúlà gbọ́ fàkọ́là bí ó ní fàkúlà ẹ̀yin méjèèjì ẹ wá sọ fún gbọ́dọ̀ tẹ́ ẹ pè fún láyé náà ni ẹ rẹ̀spẹ̀tì fìyàwó náà bẹ́ẹ̀ bá ń bá a sọ̀rọ̀ ẹ wọ Ọlọ́run. Bàbá alájí àgbà gbogbo nǹkan bẹ́ẹ̀ ń bá júwe gbogbo nǹkan ẹ sì máa pé bàbá alájí àgbà rí bẹ́ẹ̀, bàbá alájí àgbà rí bẹ́ẹ̀. Bàbá alájí àgbà tí wọ́n fi lọ wọn ò forí ibú kalẹ̀ fún wa. Èyí bàbá kan lòún forí ibú kalẹ̀ pé méjì ni wọ́n, tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n àwọn bàbá yìí. Kànga sì gbẹnu ilé wọn. Tẹ̀gbọ́n tàbúrò ẹnu mi gbà kí n pé àkọ́kọ́ ń jẹ́ ẹ̀jẹ̀ bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ má bínú ó kọ́ wọn ni. Bàbá àgbà inú ilé náà òun jẹ́ Salman. Bàbá kejì tọ́jà búrò òun jẹ́ Lukuman. Salmanu ó bímọ mẹ́sàn-án. Lukumanu òun bí méje. Ẹ wọ́n lọ́wọ́. Àwọn méjèèjì ìyá kan náà ló bí wọn, bàbá kan náà ló bí wọn. Wọ́n wá jogún bá kànga nínú ilé. Ìgbà Salmanu ńlá yé lọ́wọ́, òun wá forí lé àwọn ọmọ tiẹ̀ lẹ́nu. Mo lè kú tán o, bí n bá kú tán Gbogbo àwọn káà báyìí, káà báyìí, káà báyìí, wọ́n gbọ́dọ̀ débi omi. Wọ́n bá débẹ̀, gbọ́dọ̀ jẹ́ wọ́n pọ̀. Ẹ wá kórè wọlé ilé wọn lẹ́nu. Ẹ wá pé bí n bá ti kú tán, ẹ gbọ́dọ̀ jẹ́ nìkan pọn mi kànga. Ẹni ọba ṣàgídí, ẹ̀dá gbogbo ẹ̀rí ẹ̀yà dìbò lójú. Bàbá kẹ̀kẹ́. Bàbá Lukumanu. Ah! Ìgbò orí pẹ́gbẹ́ òun lọ tán, ọwọ́ ẹ̀yin ọmọ mi, ẹ̀yẹ súnmọ́ yìí. Gbogbo ẹni ọba fẹ́ pọn kànga, ẹ jẹ́ wọn máa pọn. Gbogbo ẹni ọba wá kọ́dà kéèyàn máa rìn lọ, ẹ pè pé ẹ fẹ́ pọn mi ní alájà, ẹ wọnú lé. Ẹ máa pọn lọ. Ta ló fi tẹ̀lé kalẹ̀ jẹ́ wọn? Ta ló fi tẹ̀lé kalẹ̀? Lukmanu ni. Ẹja kẹ́kọ̀ọ́ lára bàbá wa làjẹ́ àgbà dáadáa. Ẹ̀kọ́ òní nọ́mbà 1 wá sínú. Bàbá wa bẹ́ẹ̀ kalẹ̀ lórí yẹn fáyà. Àkọ́kọ́ nù. Ọ̀rọ̀ kejì, gbogbo ẹ tí bá wá ọmọ. Ànẹ́tù ọmọ fáfúnṣà ọwọ́ ọmọ títí kò rí. Ànẹ́tù wa lọ nínú oko, nínú àbàtà, ńlọ ńlọ. Wọ́n wá gbọ́ táwọn ẹyẹ ń dún sí sí sí. Ànẹ́tù wa dúró. Nígbà tí ó rí, ọ wá rí i pé ọmọ tó yanu nínú ilé ẹyẹ wọn, ọmọ márùn-ún ni. Ìyá wọn wá ń gbé kòkòrò, wọn ń gbé sí wọn lẹ́nu lẹ́yìn kọ̀ọ̀kan. Omi wá bọ́ lójú ànátù. Ó ní wọ́n lọ́wọ́, ìwọ́n tó ṣe báyìí fẹ́ yẹ, kí wàá ní tèmi tó fún mi. Ànátù ń délé ohun tí ó sùn pẹ̀lú ìmọ̀ránà. Ọlọ́run ṣàánú. Ẹ̀wọ̀n tó ibẹ̀ náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ń wò lóye nù. Ilé mọ̀ wá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ قالت امرأة عمران
Ẹ máa gbọ́ Kùránì o.
رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني.
Bàbá wà máa tó tí ìrọ̀mọ bí. Máa sunkún sọ́rọ̀ lọ́rùn, má lọ́dọ̀ ẹnì kankan.
إنك أنت السميع العليم.
Ọpẹ́ tà ń bá bàbá wa bàbá Sókótó kú lónìí ni pé alihamudulilayi. Bàbá wa bàbá Sókótó wọ́n mọ ọmọ.
فلما وضعتها
Bàbá wa bàbá Sókótó wọ́n mọ ọmọ ọmọ.
قالت رب إني
Bàbá wa bàbá Sókótó wọ́n mọ ọmọ ọmọ ọmọ.
وضعتها أنثى.
Ẹ sì tí ẹ ní lálàsí.
والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى.
Kùránì mọ́ dùn o.
وإني سميتها مريم.
Àṣé bàbá lè sọ bẹ́ẹ̀ ló gbọ́ kọ́kàn rọra yọjú fàràǹdà báyìí. Ẹ̀yin àfa ẹ ṣeun, mo ti ní mo fún kálukú ní 1,000. Mo sọ ọmọ mi ní Buhari Musa ẹ̀túká.
وإني
Owó àpò ẹgbàá wọn kálukú túká.
أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Ọ̀rẹ́ ní nàdàtú lákẹ̀mẹ́ fi ìbàtìní muharrara. Nígbà tí àná tó rí pé oorun tóun sùn, Ọlọ́run sáámi sí i. Oyún ní dàgbà, oyún ní dàgbà. Bọ́ ọba níyàwó tó ọba tọ́jú ẹ̀, bó ti bá Ọlọ́run, Ọlọ́run nìkan lóye.
إني نذرت لك ما في بطني محررا.
Nígbà tó rí pé nù ara àwọn yí padà, wọ́n ní pé bóun bá jẹun òun bì í, ara mi ṣe báyìí, ṣe nǹkan ti dé. Ọwọ́ arúgbó inú rẹ̀ wá dùn. Ó ní wọ́n Ọlọ́run.
إني
Láàrin wa ní ìlú ni Ọlọ́run wọlá gbogbo ẹ̀yin àgbàlagbà lójúlé kọ̀ọ̀kan tẹ jókòó ní ìlú ni. Ah, dákun, gbogbo ẹni tí ń sunkún ọmọ lónìí, Ọlọ́run sàbí àwọn lónìí.
إني نذرت لك ما في بطني محررا.
Àná tún ní wọ́n Ọlọ́run máa fi ìbàtí ní mọ́ rárá ní ti bẹ́ẹ̀ nù mí tí ń yí padà yìí. Mo fi lérí fún Ọlọ́run.
فتقبل مني.
Ìwọ Ọlọ́run mi bá bí bábájọ́ máa ní tiẹ̀ nífìsì.
إنك أنت السميع العليم.
Wọ́n ní fataqabbal minni kásàdúrà ní tiwa kọ́gbà ọ̀dọ́ Ọlọ́run lọ́wọ́.
إنك أنت السميع العليم.
Ó ní wọ́n Ọlọ́run mọ́ ṣàdúrà ọwọ́ àkókò ọgbà bá ń gbà ìwọ Ọlọ́run. Ó ń tọ́jú ọwọ́ Ọlọ́run innaka anta sami'ul alim. Ọba tí gbọ́ gbogbo nǹkan ní Ọlọ́run kò sí tó ọ̀gbọ́. Àlímù ìwọ Ọlọ́run. Ìmọ̀ rẹ̀ tayọ gbogbo nǹkan. Ọlọ́run èé ṣe tírílíọ̀nù ẹyọ kan náà ni ẹ sì wo ẹyọ kan ńbẹ lẹ́kọ̀ọ́, ńbẹ Kánò, ńbẹ Sokoto, ńbẹ Mọ́kà, ńbẹ gbogbo síbi tí ò sí ẹyọ kan náà ni. Àṣé àì ńbẹ ńbẹ bìrẹ́lì nìyí pẹ̀lú ìmọ̀ rẹ̀.
إنك أنت السميع العليم.
Wọ́n ní Ọlọ́run ọba bá tí máa gbọ́ ọba tó nímọ̀. Ìwọ Ọlọ́run wọ́n tọrọ ọmọ ọmọ ni inú mi yí padà àmọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ èmi náà rí kó mọ ni. Mo wá fi létí fún Ọlọ́run tí ẹ ní ìfìsí wọ́n ní tí ń níbẹ̀ yìí pé bọ́ báyìí já sọ́mọ òun gbé lọ mọ́sálásí yóò mọ ọ̀rọ̀ fisáàkì yóò mọ sí gbogbo ẹ̀ yóò mọ gbá mọ́sálásí nígbà tí ó wà bímọ Ọlọ́run yí padà.
فلما وضعتها
Nígbà tí ó wà bímọ.
قالت
Kọ́lá tí wọ́n bí ní ìwà náà tó àrùn sá. Ó ní wọ́n lóun mo bímọ náà, obìnrin ni mo bí.
والله أعلم بما وضعت.
Ọlọ́run sì ti mọ tó bí ta ló díwọ́ ti sẹ̀ sínú rẹ̀. Ìbọn náà ni ìwọ̀n àrùn ìjọba náà ìwọ́n náà nínú ìwọ̀dà tó ra òǹfà. Obìnrin mo lọ bí wọ́n lè tó yí orí bẹ́ẹ̀ náà ni mo sọ lẹ́ẹ̀kan pé obìnrin yóò máa ṣe nǹkan oṣù yóò máa ṣe gbogbo ẹ̀ ní ìní lè gbé sí mọ́sálásí. Wọ́n lọ́wọ́ obìnrin mo bí wallahu a'lam bima wada'at. Ọlọ́run sì ti mọ tó.
وليس الذكر كالأنثى.
Dáadáa àbá rẹ̀ tó lókun yó ó ní ẹ máa wọ Ọlọ́run obìnrin ò wá dàbí ọkùnrin, obìnrin ò dàbí ọkùnrin, ìwọ Ọlọ́run.
وإني سميتها مريم.
Ó ní Ọlọ́run ọba máa wá sọmọ náà mọ̀ sọ ní Mariama Mariama ńbẹ̀ wọ́n ni lẹ́yìn àfa bá pé ọ̀hán bàbá ìmọ̀ ti dé èrò wọn ti dé ọmọ wò wọ́n. Sàlámà lẹ́kọ̀ọ́ ẹ bá fún gbogbo àwọn àlùfáà ẹ fún wọn 2,000. Ẹ dákun èmi Buhari Musa mo sọ ọmọ mi ní Muhammad Kamaluddin ẹ̀ẹ́dì ẹ̀túká ẹ bá jẹun dá àwọn òfin kárí.
وإني سميتها مريم.
Bàbá lè sọ ọmọ ẹ̀ ló kọ́.
وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Ó ní wọn lọ́hùn ọwọ́ àbí wọn lọ́hùn sọ ọmọ mi o mọ̀jẹ̀ ọjẹ́ ní sẹ́ẹ̀sì. Èèyàn kéwújọ́ mi ti jẹ́ ní sẹ́ẹ̀sì. Èèyàn nímọ̀ ìjọ́ mi ti jẹ́ ní sẹ́ẹ̀sì. Mọ̀bẹ̀ wọ́n lọ́hùn mọ̀jẹ̀ mọ̀ mi ọjẹ́ ní sẹ́ẹ̀sì.
وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Ẹ wá wò ó ní wọn lọ́hùn òun nìkan kọ́ ọmọ tóun ló tún bí o tún fi wọ́n sọ̀wọ́ lọ́hùn bá ń tọ́jú wọn jẹ́ wọ́n jọ́ mọ́ rí gbogbo ń táwọn ẹni Ọlọ́run tọrọ fún bàbá àdájá àgbà pátá àti tìyá àti bàbá gbogbo ẹ̀ lọ́lọ́run mú sẹ́.
وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Èyí ṣe kí ló fa àlùbáríkà bàbá àdájá àgbà tẹ̀ fún káyé báyìí. Ẹ̀sìn bẹ́ẹ̀ rọ̀ ìmọ̀ lọ.
رحمه الله.
Àṣé àfa àgbà lọ́lọ́ júùsì bàbá fún ara wọn, kì í ṣe pé wọ́n wá mú bàbá lẹ́yìn pé kálọ̀ bá lọ kí olórí àfa àgbà. Àfa àgbà gẹ́ ló wọnú ilé wọn lọ. Ẹ fún mi lọ́mọ yìí. Ọmọ kan mẹ́jọ náà bá ó dùn mí mọ́ tí ò jẹ́ sí láàrin wọn.
وإني أعيذها بك وذريتها من
الشيطان الرجيم.
Ẹ máa wá wò ó. Àfa àgbà ní ẹ fún mi lọ́yún ọmọ yìí. Gbogbo àwa yòókù wọ́n mú wa lọ lè kí ni wọn ò mú bàbá lọ. Àáfà wọn wá fa ó ti wò pé eléyìí yàtọ̀ nù gbogbo ọmọ láyé. Ìmọ́lẹ̀ ní lára eléyìí. Gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń bá bàbá sọ láyé lórí iṣẹ́ àwọn tó ń jẹ́ kó wọ́n máa wò lẹ́lẹ̀ báyìí. Wọ́n yìí máa wò yìí. Ìwọ́n tó o bá ti ń wò wọ́n dùn, à ń bẹ ní òru. Wọ́n wá ní wájú wa wájú àwọn ẹ̀ka jòkó. Tọ́ra àwa máa ń ṣeré lọ, èmi Kámílù àlàyé dókítà Kámílù. Àwa àárín gbogbo òlú tá a lọ, àárín gbogbo ẹ̀ lọ, àwa wòran ní òmí ká máa sáré bọ̀ gbàlàgbàlà kákan máa gbọ́ pé àwọn bàbá ti ṣàwùsù. A máa bọ̀ yálà yálà yálà. Wá ìjọba wa rí wa wọ́n ni. Wọ́n wá wọn mọ̀ yẹn pípé eré yín dàbí. Wọ́n ti kí àyàwó tán o. Àwọn àṣàwùsù wọ́n àjá ṣàwùsù tán wọ́n wà dájú wọ́n wà wò wá báyìí. Ẹ̀yin kò dọ̀rọ̀ sí wọn. Kílẹ̀ ń di bí sí. Ẹ bá dákẹ́. Ẹ bá ti wá fa àyà kan sínú wọn ló ẹ tó bínú sí wa bá wá fa àyà tó fà á rán ìlú wa pé barakallahu àmúlẹ̀ bọ́ tán.
حمدت الله خالقي.
Ọlọ́run parí iṣẹ́ lára bàbá wa làájì àgbà púpọ̀. Bàbá mi bàbá wa làájì àgbà ṣe wá sí ní ìlú rẹ̀ kò ṣe kankan. Ìta wọn la wà yìí ẹ̀rí kan. Ìmọ̀lẹ̀ bàbá wa làájì àgbà mo fẹ́ sọ ń bolo òde.
حمدت الله خالقي.
Níbo ni ìmọ̀lẹ̀ bàbá wa làájì àgbà òde?
والأعجمي واليعربي.
Bí wọ́n bá gbọ̀dọ̀ Ọlọ́run ṣe tiwọn, Ọlọ́run lọ́mọ iye ibi tí láyé lónìí, Ọlọ́run lọ́mọ iye wọ́n ti ṣàdúrà fún bàbá wa làájì àgbà.
شكرا له.
Wọ́n ṣe fún bàbá lágége, wọ́n ṣe fún bàbá lágbàjì.
شكرا له أكرمني.
Wọ́n ṣe fún àgbáyé ìdìbò mọ̀, wọ́n ṣe fún ọmọ yíyà.
بابن فزالت كربي سميته محمدا كمال دين متربي.
Orí àṣà ni ọ́, àṣà torí pé wájú bàbá alájà wà lọ́wọ́ nígbà wọ́n fẹ́ pè tó pé wọ́n wà ọ wà tẹ̀ ní báyìí ọ̀tẹ̀ wá tún wí ń wọ̀ pé láti lè pè bẹ́ẹ̀ yóò dé.
حمدت الله خالقي والأعجمي واليعربي. شكرا له أكرمني بابن فزالت كربي سميته محمدا كمال دين متربي. اسمه أبي يوسف.
La ilaha illa.
اسم أبي يوسف تلميذ شيخ متربي اسمه أبي زمري عبد الرحيم العربي أعني وعيسى العالمي بركاته تبقى هي بركاته تبقى هي ما دام الدين ذهبي.
Bẹ́ẹ̀ni.
أكرمكم الله.
Òfin.
أعطاني كمال زمامها.
Yes.
أعطاني كمال زمامها.
Orí lónìí tó kó wọn bàbá bàbá tó kó tó lè gbé wọ́n tó sọ.
أعطاني كمال زمامها. وبها إلى العليا الذهب.
Wọ́n wá lò ní òní sí àbá.
شيخ الشيوخ الأدب.
Ọlọ́jà náà sì òní kéwù. Òní sẹ́kọ̀ọ́ ìlé rẹ̀. Wọ́n bá gbé jánẹ́sì ó kéwù ni ìmọ̀ ni wọ́n ní jánẹ́sì.
أعطاني كمال زمامها.
Bàbá wa gbé síra kẹwàá wọn bàbá àwa ti kọjá ilé yìí wò. Ìwọ wo bàbá rẹ kọjá yìí.
وبها إلى العليا الذهب. شيخ الشيوخ المتقي علم به رفع الرتب.
Àwọn orin tẹ́ mọ̀ kéjọ́ làbí làwọn pọ̀ fún. Kéwù sì ni. Bàbá Alájí àgbà gbogbo wa yìí láti bísímìláì kan kúrò aláwọ̀.
شهد العوالم.
أنه أعجوبة منه التراب.
Yàyà, ìwọ ni bàbá ọlọ́mọ.
شهد العوالم أنه أعجوبة منه التراب.
Gbogbo tó ń fẹ́ yàyà lọ́lọ́run ṣe fún ọ.
فقريب مصدر عالمي.
Ẹlòmíì tó kankan ti gbẹrẹ ní kankan.
وإذا سئلت عن الأدبي اسمي واللقب.
Yàyà ó tó ó tó ó tó tó.
عددي إنشاد العربي العجبي المجبي أسلاجتي بزجرتي أربعة من شرشة والشكش شر المجبي.
Ẹ máa gbọ́ nǹkan.
أربعة من شرشة والشكش شر المجبي والفاق أنفل كل.
Ẹ mọ̀ lọ àfa. Wọ́n kó àwa tí Àlàájì àgbà. Wọ́n kọ́ wa tì wọ́n. Àfa àgbà tọ́jú bàbá wa Àlàájì àgbà. Bàbá tẹ fẹ́ lu wa yìí náà, àfa àgbà ń bi pé èwo lọ fẹ́ kó o rí bi tèmi yìí ni àbí kí n ṣe ọ́ lólówó èmi. Àfa ẹ tọrọ owó fún mi. Owó tó sọ lẹ́mí ìdí wèrè láyé lónìí. Àbá òní èyí jẹ́ ti tó mọ̀mọ́ yìí ó ti tó, ẹ wá tọrọ owó. Lẹ́yìn owó àrẹ̀kùnrin ẹ̀ ó tún fẹ́ jọba. Ẹ da gbogbo ẹ̀ gbogbo. Bàbá alájà gàwá ni. Bàbá alájà gàwá ni. Bẹ́ẹ̀ ti rí yìí náà ni mo fẹ́ rí.
إن الكمال يحبه مولاه.
Tó tá a bá bàbá mi wọ́n tó ọkọ̀ ẹ̀yà rà tó ní ẹ̀ ní rí ọkọ̀ gbé kọjá mọ́.
إن الكمال يحبه مولاه.
Bàbá ti nínú innal kamala yuhibbuhu mawla. Wọ́n bá ń fẹ́ràn Àlàájì àgbà, á sì dẹ́rù rẹ̀ àwọn tá a gbó yìí. Bàbá yìí ká ọmọ kọ́ fẹ́ràn Àlàájì àgbà, á sì dẹ́rù rẹ̀.
Dáhà nínú àníhà.
Tọ̀ máa bọ̀ ìdúró, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ẹjọ́ kọjá.
Dáhà nínú àníhà.
تأمين أنها
Ṣèkànnà bí wìsámi.
شيخنا بوسامه.
Kàmáàlà yuhibbuhu mawlahu.
Àwọn senior wa nù, wọ́n jiná kálámù rẹ̀ wò ni. Ẹ̀yin ọmọdé ẹ̀fẹ́ tó múra lónìí, ẹ múra sí tẹ̀ ń bá ń ké. Àwọn èèyàn ti ṣáájú. Inú wọn lẹ́ni tí wọ́n kọ́ ni o. Kálámù làwọn kò sí àrà tó lè fi kálámù dá. Tọ̀gbọ́n bá sì lu ẹ̀sìn náà kí wọ́n mọ̀ kankan. Ìwọ òsì tí ìmọ̀ ju bílù mọ́ ní ọ̀bí alábàá tíá. Wàhálà rẹ̀ sì pọ̀. Ìmọ̀mọ́ àdúgbò yìí ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó gbé wọn ọmọ náà. Èyí wọ̀ náà. Gbogbo tí ẹ bá ké láyé. Bàbá ni ẹ lọ ní tẹ̀gbà pẹ̀lú tẹ̀gbà ké. Bàbá alájàgbà wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ tó pátá lọ́tà gba sàádà nù. Ó ti pẹ́ o. Bá sọ létí lọ́tà gba sàádà fún mi. Adéwájú wọn la kúnlẹ̀ báyìí. Àbá ń bẹ ní. Wọ́n wà pàǹgbà náà. Àwa náà là ń jáde sí. Tèmi di méjì. Ìjà fọ́gà ní ìrọ̀lẹ́. Ìwà jábọ̀ mọ́ sẹ́lá ní. Wákàtí 4 ní ìdúró báyìí. Gbogbo ẹsẹ̀ wọn ríran mi nísìn. Àwa ló lè mi. Ó lè bá mi pọ̀sọ́tọ̀. Ọ̀rọ̀ rẹ̀ méjì tèmi gbà dáa. Wọ́n gbọ́dọ̀ wọlé àdájí àgbà. Wọ́n gbọ́dọ̀ wọlé wá sí àgbáyé. Ẹyọ kan ni wọ́n dà gbọ́. Àwọn àdàbí yàrá níbi tí wọ́n kì wá kàn. Gbogbo bí ẹ bá ti pàdé àfa kan láyé, gbogbo ẹ̀yàn ọmọdé wà ní àdàbíyà, ẹ tẹ́lẹ̀ fún wọn. Bàbá ní ẹ bá bẹ̀rẹ̀ báyìí, tóun ọba bẹ̀rẹ̀, bàbá ní kò lè gbé ọmọ dìde mọ́. Ẹ wo ìwà. Kí ni wọ́n fi wòlé ànábì ebi wà ní? Ọlọ́wọ́ kẹ́ ọba wà lájẹ́ àgbà.
آمين.
Bisimilayi kúlù wọ́n.
بسم الله الرحمن الرحيم. قل هو الله
أحد.
A máa sọ̀rọ̀ wọn á sì
sọ. ولم يكن له كفوا أحد.
Ọlọ́jà ẹ̀jẹ̀ lọ.
ومن الحب الأعلى
Ẹ wá farabalẹ̀ kẹ́ mọ̀ lọ nínú. Inú fẹ́ tó ga jù.
أن يسمى الإنسان.
Owó mi, owó tó gbà lọ́wọ́ mi létí lọ́wọ́ mi.
ومن الحب الأعلى.
Mo tọrọ bọ́lá lọ́wọ́ wọlé àlàyé àgbà gbogbo ọmọ tó bá tẹ̀lé mi tó sìn mí bẹ́ẹ̀ mi ti sìn ó wà sí àgbáyé tí ọba jàǹbá mi mo ní yóò jẹ́ èèyàn láyé. Mo sì gbàgbọ́ lọ́wọ́ sí bẹ́ẹ̀. Mo sìn ó wà sí àgbáyé dépò pé èmi nìkan lè mí wọ yàrá tí wọ́n ń sùn. Bẹ́ẹ̀ ni ó wà sí àgbáyé báyìí èmi nìkan lè mí jókòó ni. Wọ́n wà tán náà mọ́rí, wọ́n kọ̀ yìí, wọ́n kọ̀ tọ̀hún. Nígbà tẹ ẹ ní ta nínú òlu ìlàjà sí lọ́la tẹ ẹ wá kọrin bí 100 Fèmí láti má gírí bí. Wọn ò sì ní sọ̀kẹ́ta ẹgbẹ́ ńgbà your master àbá bàbá rajà sí lọ́la. Ẹ́ńjìnì wọn bẹnu agbárí mi ní orí 100.
ومن
Ilé ọba wọlé ń bá wọlé báyìí tí wúlò etí gbogbo ẹ̀ kí wàá sọ fún ọmọ mi ẹ dákun ẹ má pè mí rárá ẹ̀sìn wọn mi ṣe mọ̀fọ́ náà bẹ̀ àfààní gbèsè ní lọ́wọ́ ọgọgọ́rùn ní ìhàkà wọ́n máa dára nǹkan báyìí. Mọ kọ̀ọ̀kan láyé àti àwọn bàbá wọn kọ́kọ́ yọ owó lọ́kọ̀ báyìí bàbá alájà gbà mọ gbá owó náà mi ra ẹjẹ ajé adákẹ́jà.
ومن الحب الأعلى
Inú àwọn àfẹ́ ìfẹ́ tó ga jù.
أن يسمى الإنسان
Parí ẹ̀ délẹ̀.
ابنه أو بنته اسم أبيه.
Ń bọ̀ ń bọ̀ ń bọ̀ wọ́n rìkọ́dù àmọ́ kékeré ò ti dà. Àyùsáfùmọ̀lì ìsáànà ìbùnẹ́ ó kéwù dáadáa yóò kù.
أن يسمى الإنسان ابنه أو بنته.
Inú ìfẹ́ tó ga jù ní kọ́mi èèyàn sọmọ rẹ̀ ló kọ lọ́kùnrin àbí kọ́ sọmọ rẹ̀ ló kọ lóbìnrin.
اسم أبيه أو اسم أمه.
Kọ́ sọmọ náà ló kọ bàbá rẹ̀ bàbá ti kọ́kùnrin lọ wáyé ni bàbá wa lásọ Abdulkadir lásọ mọ́. Àmọ́ obìnrin ló wáyé ìyá ló dé ìyá wa Maimuna nígbà tí ìyá òun dá sí bàbá wa bàbá Sokoto ọ̀dà sọ́kọ ẹ̀ Ọlọ́run sì tún pààrọ̀ ẹ̀ ìwọ obìnrin lọ dá sọ́kọ ẹ̀ gbogbo àṣírí káàtú. Bẹ́ẹ̀ bá jàjàjà àwọn ọmọ ń kọ́ ṣe dáadáa pẹ̀lú ọkọ rẹ kọ́là ó lè dáa. Wàhálà àwọn ìyá tiwa là ń jẹ láyé lónìí. Wàhálà àwọn là ń jẹ láyé lónìí. Jọmọ rẹ náà jẹ wàhálà rẹ lọ́dà dàpọ̀. Gbogbo ẹ̀gbin gbogbo ẹ̀gbin ni ó gbà. Máa wá dà ní ẹ̀rẹ̀ sára ọgbọ́n jọmọ mi ó jíyàn.
كما فعل رسول الله لابنه عبد الله.
Gẹ́gẹ́ bá lẹ́gbàá Muhammad sallallahu alayhi wa sallam bóun náà ti ṣe sọmọ rẹ̀ ní Abdullahi ó kọ́ bàbá rẹ̀ ẹ̀rí ànábì sọmọ rẹ̀ ló kọ́ bàbá yìí.
عبد الله. وكما سمى الحسن اسم جده الأعلى.
Sọ kọ́ bàbá rẹ̀ àwọn èèyàn ò ní sọ pé ẹ má pè é ẹ máa pè é ìwọ náà bọ̀wọ̀ bàbá rẹ̀ ló ní pè é. Ńgbà sọmọ rẹ̀ ní Buhari èmi bímọ nísìn ọmọ mi wá sọ Buhari lójú mi sì tí kú òun ò gbọ́dọ̀ lákọ mọ́ nílé àwọn ará àdúgbò ọmọ pé Buhari Buhari ebi tó ní kó lè bá wọn lè pè náà lójú sọ ìwọ ló fún bàbá rẹ lọ́wọ́ ló ní pè.
الله.
Olókọ bàbá mi olókọ olókọ irú ẹ̀ làwọn olókọ yìí olókọ àdájọ́ àgbà ní jẹ́ ẹlòmíì bẹ tó wá gé wọn tó mọ́ra kò mú kọ olókọ gángan ọ sábà pé àfọ olókọ.
الله.
Kí ló sì bá a lè pè.
وكما سمى الحسن اسم جده
Hasanu náà tún sọ ọkọ bàbá bàbá rẹ̀.
محمدا.
Òun náà sọ Muhammad.
فسبحان الله.
Ó mímọ́ Ọlọ́run.
من غير اللعاب من الماء.
Màǹgá yàrá lò ábà mí nà lè máa yìí. Mímọ́ Ọlọ́run tó ń ẹ̀rí ó mú itọ́ ó sì yí padà nínú omi.
ولا أوقات.
Wọ́n lè ha àwòkọ́ itọ́ tẹ wá rí ọ lásìkò tiẹ̀ bí ètò sọ̀rọ̀ yìí àsìkò tiẹ̀ ni òun ni ọ̀jẹ̀ ní ọgbẹ́. Ọlọ́run ní kò gbọdọ̀ máa da iyọ̀ bí máa ti ń da iyọ̀ àbẹ̀wò nínú. Yọ wà lẹ́nu àfi tó bá sọ tó fẹ́ tu àsìkò tiẹ̀ ni bọ́n bá ń sọ̀rọ̀ òun ní ọmọ wú ẹ̀ tí àwọn rẹ̀ yọ máa wú ẹ̀ tiẹ̀ yọ máa wú ẹ̀ tí ọ̀nà fún òní jẹ́ ọgbẹ́ ah la ilaha illallah.
وغير الدم من الماء.
Ọlọ́run ó tún wá yí ẹ̀jẹ̀ padà nínú omi. Ẹ̀jẹ̀ bẹ́nu ara wa. Bí ọba ti sí máa kú.
Mo ti gbó yìí ń lọ ń bọ̀ ń bá mi ẹ̀jẹ̀ náà lọ tí bá tún ní yóò tún wá ìkàkẹ́ bẹ tí mo ń lọ tí mo ń bọ̀ níjọba ti dúró bí àlùkìyámà ya kò sí dọ́kítọ̀ náà.
وغير البول من الماء.
Ọlọ́run tó mú ìtọ̀, Ọlọ́run tó yí padà nínú omi.
ولا أوقات لا أوقات.
Òun náà lásìkò tiẹ̀ bẹ́ẹ̀ bá jẹ gbogbo ìtàn fẹ́ tọ̀ ẹ lọ tọ̀ èyí tí ò yẹ kó kó àlọ́ ara yín lẹ́ lọ tọ̀. Ọlọ́run mọ́nítọ̀ gbogbo ẹ̀. Bàbá yìí bá wá dójú ẹ̀ tó ń pé àwọn aláàjì pẹ̀lú ayé 120, wọ́n ti di 125. Ní tí ń jí ọmọ pé mo fẹ́ tọ̀ kò ní ṣiṣẹ́ mọ́. Ilé àwọn àgbàlagbà kan fi bẹ́ẹ̀ nù ayé lónìí à ń dé pampasì fún wọn ní o. Bẹ́ẹ̀ bá rí wọn nínú agbádájọ́ jimá ní Central Mosque ẹ̀ sì bí wọ́n sáré ìgbàdí ni wọ́n sọ́ra pampasì ní o. Wọn ò mọ̀ pé wọ́n fẹ́ tọ̀ mọ́ o. Wọn ò lè mọ̀ pé wọ́n fẹ́ tọ̀ mọ́. Nǹkan yẹn ti quick. Bá a ti jókòó ìtọ́ pẹ̀lú yóò sì ní mo fẹ́ tọ̀ lára kí ni ó yìí ṣiṣẹ́ lọ́wọ́ ni bí bìlẹ́dà bá ti kú yọ wá sọ fún ọ pé mo fẹ́ jáde ẹ wàá lọ tọ̀. Tẹ́ ẹ bá rí tọ̀ kídìní mọ̀ bí tí ó ṣàgbákò kídìní ọmọ àwọn àdánwò dé. Bí kídìní bá ti wú ẹsẹ̀ yọ máa wú, ọwọ́ yọ máa lóyún, wàhálà dé. Èyí ń lọ bá àwọn olóògbé mi nígbà tí kò mú tí kò mú àwọn èèyàn rí ládùúgbò wọn mọ̀ pé tí ń lọ torí pé wọ́n á yọ ẹ̀kẹ́ rẹ̀ ń yọ àmúléwọ́ àwọn èèyàn tètè fúnra wọn bá bọ̀dá kí níjà wá àmọ́ lọ́rọ̀ ọmọ tí wọ́n jẹ lẹ́nu kọ́mẹ́ta yìí wọ́n sì wọ́n tó kọ̀ ọ̀rẹ́ kiri wọn ni àwọn tó bá máa pa wọn gbé ẹ̀mí kíni kò ní pẹ́ kú fa gbogbo ló bá yóò jẹ́ wọn kò sì ní pẹ́ kú lóòótọ́.
وغير العرق من الماء.
Ọlọ́run ọba ó tún wá yí òógùn hípa Ọlọ́run yí òógùn pa ó tún wá yí padà mílẹ̀ máàkì nínú omi.
ولا أوقات.
Òógùn òun náà tún wá lásìkò tiẹ̀ ní ṣiṣẹ́ bẹ́ẹ̀ bá sun ọmọ òógùn òde báyìí pẹ́ ni tí pẹ́ díẹ̀ ṣé gbogbo ohun ọmọ àtòhun mùsíbà sí lẹ́tẹ̀yẹ̀ ń sinmi ìṣẹ́jú 5 náà tó bá ti tayọ ìṣẹ́jú 5 ó ti dàárẹ̀ bí ọba sì tó ìṣẹ́jú 5 ó ti dàárẹ̀ dandan ni èyí òun lóbìnrin mi bí ọba gbádùn ọkọ ẹ̀ yóò ṣe sì ná òun lára rẹ̀ wà lọ́nà yìí ọkọ ní ìgbà ya múdà ìṣẹ́jú kan náà ní obìnrin pé kí lè ṣe Ọlọ́run ti dá mi wẹ́lẹ́wẹ́lẹ́ kò ní pa mí obìnrin tó ní Ọlọ́run tí mo lè ṣe fọwọ́ kàn yín ń gbọ́ wá gbọ́ mi tí mo Ọlọ́run ti dá mi kọ́ ni obìnrin wà lọ lékejì lọ́dọ̀ àwọn aláyé bàbá tí bá báwọn wakọ̀ látàárọ̀ tí gbogbo ẹ̀ gbóná. Òun kùnrin àbá wákàtí kan wọn máa fẹ́ ha ọlọ́wọ́ yóò dáa fún yẹn wíyìn ọlọ́wọ́ tó àwọn àmọ́tẹ́ wa wíyìn lọ́yẹ kéèyàn fẹ́ ẹ̀wọ̀n kan.
وغير
Ìbọ̀ bàbá sì sẹ́ ọ̀là mi bàbá sáré ọ̀là mi. Irú èmi ní bá jí láàárọ̀ tí mo kí n fáwọn jàmbá tán tí mo sọ sálámà báyìí wọn tí mo ti ṣe àlàyé ata tí mo sàtáyà àdúrà mi sí gbẹ mo bọ́ ta mo bọ́ káfáàsì mi lọ láti okolówó ìmọ̀ wọ yẹn kọrin lọ́ọ̀kan báyìí express náà ti dá lọ fún wa ìmọ̀ wò lọ́ọ̀kan báyìí tó wá padà mo lè bá wa rìn bọ̀ àmọ́ bàtí ń lọ òun sáré lọ ní bẹ́ẹ̀ ni wọ́n sì máa bọ̀ tí wọ́n sì lórí wọn lólókìkí wọ́n wá wọ́n máa palẹ̀ ní.
وغير المني من الماء.
Kọ́dà bọ́kọ̀ bá tẹ̀lé nígbà tí ìjọ jùlọ ní bá gbé ẹ̀yà ṣe kọjá mọ́ ní ní kọ̀kọ́ dúró. Ọba wa kọjá lẹ́yìn tó kọ̀tínú. Ọgbọ́dọ̀ máa ṣe àgbẹ̀yà àjọ tó kàn tó wọlé jì. Máa ṣe ṣàṣàìsì bọ́ọ̀ bá ń ṣe ṣàṣàìsì ó kù lẹ́nu díẹ̀. Ó kù lẹ́nu gbé látọmọdá rìn lọ kó jẹ́ lọ́nà bá bàkátà bàsálámà ṣùgbọ́n tó máa rìn bọ̀ rẹ padà wá wọlé ẹ̀yin ẹ̀wọ̀n ohun tẹ́ bá sọ. Àmọ́ wọn gbọ́ kàdé òròjú kan náà ló ti jẹ́ wọ́n tún gbẹ́ bàdé òròjú kan náà ló ti jẹ́. Ẹ wo bàbá wa láyé àgbà bàbá yá wọn ní. Wá gbé wa bí wá gbé wa sí bàájì lọ. Mo ti bá wọn lọ bí ẹ̀mẹ́ta ẹ̀yin àwọn tí èdè mi bá wọn lọ pé ẹ̀yin rọrọ̀ sọ. Àwọn sàgbàdo wa yìí. À ń pẹ̀lú bàbá wa ni wọ́n máa ń sọ̀rọ̀ àwọn òní sọ kálímọ̀ kan tá a fi lọ tá a fi dé bá ṣe. Fún àìní bá sọ̀rọ̀ bí ẹ̀yìn lè rẹ́rìn. Ẹ wá ti tún wá lọ bí bàbá ló gbàdí ní bàbá náà fẹ́ ṣe báyìí máa lọ. Bá a ní ráyè sọ̀rọ̀.
Bàbá wa rìn, wọ́n wà lọ ẹgbẹ́ wọn káàkiri, kọ́dà wọ́n lè dé díà mi, wọ́n mọ̀ wọ gbogbo nǹkan wọn. Bàbá yóò wá ilé alájí kìíní kọ́ yìí ó lọ́wọ́ sàfúrí jẹ́ wọ́n tó ti lọ́bẹ̀, wọ́n sọ̀kan sí wa lọ́wọ́ báwọn lọ́bẹ̀. Wọ́n ní ajá bí wàá yìí lóru dáṣì dáṣì lọ lóru báyìí. Wọ́n tó gbé bọ̀ yàrá mi ọ̀túnrí náà wọ́n náà ṣe náà láti ìlà ìyá
Rasulullah
àwọn bàbá wa pọ̀ ká jíjẹ káwọn tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n mọ̀ wá bí wọ́n ẹ̀kú mo nàrà yìí kàmọ́rù tí wọ́n wá sí lónìí wọn ní kíní ni. Wọ́n kọ́kọ́ dá wákàtí gbogbo àdúgbò ni àwọn èèyàn máa jáde sí wọn, ẹkú ẹ̀yọ́ ọmọ ẹkú gbogbo bàbá tí wọ́n wá sí wọn ní lóde òkèkèrè ni. Àwọn ni wọ́n mọ̀ kò sí rédíò pé bàbá wa lájẹ́ àgbà yẹn pàdé àwọn ni wọ́n kọ́ dá wákàtí ládùúgbò táwọn wọn nígbà tí wọ́n mú òkú báyìí, wọ́n sun eré ohun àti àgbáyé gáàsì láti mọ̀ gáàsì ayé tàkìtì kò lórí wọn. Ọba Abdulkadir wa ní ẹni ọmọ ọkọ̀ kọ́ wá sí wá sí náà ń tà mí ní. Ilé bí jáde gbogbo wọn lé alímì ni bí wọ́n ti lo ayé nù, ìdùnnú wọn èlò wọ́n kún bàbá, wọ́n kún bàbá, wọ́n wá sí náà kọ́ máa gbé bọ́ tàmí ní. Bàbá wa lọ sí wá sí lóde ọba, àwa débẹ̀, bàbá wa ń sọ fún bàbá wa lé wa pé ẹ òde yìí, òde yìí, kò mọ́ sàfún ni wọ́n bẹ Ọlọ́run kó mọ́ sàbá wa ọba wa yá fi wọn àfẹ́ gbọ́ èmi ìtì ìsáánú kí n wọ́n sí. Bàbá ní àyín náà ní gbogbo àwọn ọmọ ni wọ́n lè lóko, gbogbo àwọn ajá pọ̀ gájì ni kálukú eré òde ọba, gbogbo wọn ti pàdé ajá Ibrahim lórí dásílẹ̀ bàbá ní lórí ẹ̀ náà wọ́n ti fi òré kíní kó gbogbo wọn yàtú yàtú wọ́n wá lọ bá wọn lóde ọba wọn àwọn wí dáwọn máa lọ sí pé kò ní í fi ọ̀nà mọ́ wọn. Èèyàn ń pariwo Ọlọ́run, ẹ Ọlọ́run, Ọlọ́run, ẹ̀kọ́ ọmọ wa kọ́ wá kéwú. Bá a ti ké ní bẹ́ẹ̀ tún ké ní, kádúró ké, kájòkó ké, kájòkó lórí bẹ́ǹsì ké, kẹjòkó lẹ́lẹ̀ ké, kéwú náà kéwú ń jẹ́. Ó sì wá dọ̀tá, ó sì wá dọ̀tá tá wá ń sàṣì tá ń ṣépèlé. Àwọn sì jẹ́ ní Ọlọ́run nínú ọkà àwọn àfáàjọ ni èpè ọmọ yọmọ pàdé èpè ni.
وغير المنية من الماء.
Ọlọ́run ọba ó tún wá mú àtọ̀ tí ń dọkùnrin tí ń dobìnrin, Ọlọ́run wá yí padà nínú omi.
ولا أوقات.
Òun lè wá sábà jáde o, ọlásìkò tí jáde nínú kó oṣù kan lálàá ó sì lọ́wọ́ sí ó lè kó wà lérí sadé yọba jáde bọ̀rọ̀ àbí kó sùn pẹ̀lú ìyàwó rẹ̀ dáàmú tí ó jáde lẹ́nu ọlásìkò tí jáde.
وكل يخرج من أجسادنا.
Gbogbo tá a wá wí, omi ojú àtitọ́ àtẹ̀jẹ̀ àtàtọ̀ àtòógùn. Gbogbo ẹ̀ wá ń bẹ nínú ara wa tó nínú ara wa yìí náà wà. Wọ́n wá ìdásùn fún wọn jáde tó wọn bá jáde lọ́jà wà lálẹ́ fọmọ ànábì Ádámà.
فالمني هي بداية الإنسان.
Àtọ̀tẹ̀ wá rí ni òun ni ìpìlẹ̀ ọmọ ànábì Ádámà.
ولم يكن شيئا.
Ìjọ náà tí sì ń bẹ látọ̀ lam yakun shay'an kò ní jẹ́ kankan.
كما قال رسول الله.
Gẹ́gẹ́ bá lórí ti wí.
يدخل الملك على النطفة.
Orí ìṣẹ́jú 15 ló kù fún mi lórí wá sí. Torí bàbá wa dájà kan bẹ́ẹ̀ tó. Bá a bá sun ọmọ tán tátọ̀ jáde lára wa, tìyá jáde tí bàbá jáde. Màláíkà wà wọlé tó àtọ̀ lọ.
بعدما استقر في الرحم.
Lẹ́yìn ìgbà tó bá ti lọ́ọ́ fẹsẹ̀ rinlẹ̀ sínú àpò òbí wúńbù àwọn ẹ̀yà wa, màláíkà wà wọlé tó.
ب40 يوما.
40 ọjọ́.
أو 45 ليلة.
Àbí ọjọ́ 45.
فيقول الملك يا ربي.
Màláíkà wà pé Ọlọ́run, ìwọ Ọlọ́run.
أشقي
Ọmọ tí wọ́n fẹ́ bí ṣẹlẹ̀ rí ikú ní kọjá ni.
أم سعيد.
Àbọ̀ lórí rẹ̀.
فرد الله الجواب.
Ọlọ́run sì dá lóhùn pé ọmọ tí wọ́n bí ní sẹ́yà àyà ni wọ́n fẹ́ bí. Ọmọ rẹ̀ ní ọjà wọn máa fi tọrọ láyé ni. Yàyà ló dé làǹfọ̀rẹ́ tọrọ yìí.
فيكتبان الملك.
Kí ló wí?
فيكتبان الملك.
Màláíkà yóò sì kọ́ kalẹ̀ pé eléyìí ire ni yàyà o.
ثم يقول يا ربي.
Màláíkà tún ní wọn lọ́wọ́ ọba mi o.
أذكر
Ọkùnrin ni kọ́ jẹ́.
أنثى.
Abóbìnrin ni kò jẹ́.
أو توأمين.
Àbí ọkùnrin obìnrin.
أو أكثر من ذلك.
Àbí kọ́gbé mẹ́rin kọ́pọ̀. Ilé ọlọ́mọ mẹ́sàn-án mẹ́lọ rí.
وفيها صور أسودا.
Ìgbà náà ọlẹ́kọ̀ọ́ ọmọ ìyá fọ́tò ẹ̀ èèyàn dúdú ni wọ́n jẹ́ yóò dúdú bíi sáré bàbá olóyè adámẹ́.
وأحمر.
Ìwọ náà ó pupa bí ará Mọ́kà.
وأبيض.
Ẹ̀yin mọ̀sí pé ẹ má bínú. Ẹ má wọ̀ ẹ́ pé ìmọ̀mù wa náà lọ́ọ́ ṣe ẹ dákun ẹ má bínú. Ọ̀kan lèmi rẹ̀. Èmi èyí má sọ̀tà bá sẹ́ni gbàtà jọ mẹ́lẹ́ ike ayìlá. Tí wọ́n bá ti fẹ́ lọ sí ní ipá ní bá ti wo àwọn tá a fẹ́ lọ báyìí. Ní bá ti rí làbíwì, tí n sì rí ámídù, tí n sì rí mọ́súdì, ní ìní lọ. Ní ìní lọ sí ipá. Báàlọ̀ gbòógì náà ní ìbá ti rí wọn. Torí mo ti mọ̀ pé tẹ́ bá ń bẹ́ ń bẹ́ wà láyé àlájá bàtà àdíjìyà. Ẹ bá kó wa níwájú ọgbẹ́ ẹ̀rí gbogbo wọn yìí. Wọn igi ni wọ́n lọ gbó lẹ́nu yìí. Àlájá bàtà ní ọ̀dà Ọlọ́run kọ́ wa ní dáàsì pẹ̀lú yìí. N ò lè nà wọ́n torí àbá àgbà ni wọ́n.
وأحمر وأبيض.
Ọmọdé lọ ayé ẹ̀yẹ olúlu wọ́n ní ọwọ́ dúdú ẹ̀jẹ̀ òpupa yọ wà ń pupa.
وآليا.
Ẹjẹ́ ọ̀gá làáfíà làwọn tó ga bíi bàbá wa Alhaji Abdulrahim NTA nínú àwọn ga ọlọ́wà ní ẹjẹ́ ọ̀gá.
وقصيرا.
Eléyìí lọ ayé ẹ̀yẹ okuru làfi àyà lọ́lọ́lọ́ ìwọ kúrú wáyé.
فيكتب الملك كله.
Mọ̀lẹ́kọ̀ wà kọ́ gbogbo tí bá bọ̀ lọ.
ويكتب عمله.
Wọ́n á kọ́ iṣẹ́ wo ni ó ṣe nígbà yàyà bọ̀ Ọlọ́run ni a. Ní tí wọ́n ń ṣe ní ilé yín bàbá rẹ̀ àfáà ni. Àfáà àgbà ọmọ wọn tí wọ́n bí Sheikh Musa rahimahullah ẹ̀yà àdàbí ẹ̀ wí bẹ́ẹ̀. Ọmọ àfáà àgbà mi òun là àfáà bàbá Sokoto. Bẹ́ẹ̀ bá fẹ́ béèrè nípa ọ̀rọ̀ àfáà bàbá Sokoto lọ́wọ́ wọn ní ọmọ pa bàbá Sokoto ní ọmọ pa mí lẹ́nu. Ọmọ ìjọ náà má mọ̀ pé kò ní pẹ́ láyé ni wọn ò ní gba gbogbo tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ pé kò ní pẹ́ láyé tí wọ́n bá ń sọ ìtàn àfáà Musa fún ẹ̀ tó wá yàrá yìí à láì tó sàfáà àgbà. Kẹ́ bá mọ̀ pé irú ṣéwù tábìlì àdábì ò lè sí mọ́ láyé. Ọ̀rọ̀ ẹ bóyá mílẹ́níọ̀mù kan àbí sẹ́ńtúrì kan kò lè sí tábìlì àdábì mọ́. Àwọn wòlíì kákó tẹ̀sùn bá lọ́rùn ká máa rán báyìí lọ́jọ́ ọba láì rí kankan ká wàá wò ní ọ̀sẹ̀ tí. Àníṣàárẹ̀ ìpapò ẹlòmíì lọ dáfa àbí ọ̀yà wò ní wọ́n gbé ọ̀yà nǹkan kan pákó lọ dá báwọn nìyí. Àhá ẹ sọ wòlíì di méjì èpin ní wòlíì